You cannot pray for a happy married life with fornication in your kitchen.
Sọ reason gangan fún mi tí ò fi yẹ kí n nà ẹ́ pa lọ́sàn-án. I want a reason tí mi ṣe nínú ẹ̀ pa.
Jẹ́wọ́ fún mi kí n mọ kí ni mo ṣe fún ìwà àtọkọ ẹ̀ gangan gangan tẹ́ fi sọ mí di wèrè. Ó dẹ̀ jọ́ kó ṣàánú mi, bá mi sọ̀rọ̀.
So èmi ìpè Máyọ̀wá ló ń da yín dúró báyìí.
Yes, ma.
I think I have had enough of this guy.
Mo ní game plan mi tí mo yálẹ̀ bí mo ṣe ń ṣe nǹkan mi.
O ò tí ì sọ nǹkan ẹlẹ́ẹ̀kejì, mẹ́fà ló ṣe sọ dé.
Ó máa fẹnu ara ẹ̀ ṣàlàyé fún mi. Tèmi ṣáà ní wípé kẹ́ ẹ bá mi bẹ̀. Mo torí Ọlọ́run, ẹ bá mi bẹ̀ ẹ́. Ah. Hey.
Òun lá sọ fún mi.
Mummy, ìyàwó mi ò ṣẹ̀ mí léṣe kankan.